Ọwọ́ tẹ baálé inú oko igbó rẹpẹtẹ tó gbìn ni wọ́n kà á mọ́. Orin ọkùnrin onífújì ní Abbas Obesere tó kọ pé ẹlẹ́ ò fẹ́ṣù lábúlé, baálé ń tagbó, ìyàwó ẹ̀ ń tògógóró, ọmọ wọn ń gbowó ìta ti ṣe mọ́ baálé kan, Akínọlá Adébáyọ̀, lára. Àfàìmọ̀ kóhun tó ju èṣù lọ má ti wọ abúlé rẹ̀ báyìí pẹ̀lú bí ọwọ́ àjọ tó ń gbógun ti títà àti lílo oògùn olóró lórílẹ̀‐èdè yìí, NDLEA, ṣe tẹ̀ ẹ́ nínú oko igbó rẹpẹtẹ tó gbìn ságbègbè Kájọlà, èyí tó wà ní ààlà ìpínlẹ̀ Ondo àti Edo. Ṣùgbọ́n níṣe ni àjọ tó ń gbógun ti oògùn olóró náà dáná sun oko igbó tó fẹ́rẹ̀ẹ́ tó 40 sáré ọ̀hún, tí wọ́n sì tún fi páńpẹ́ òfin mú baálẹ̀ àtàwọn ọmọọṣẹ́ rẹ̀ méjì, Àríkúyẹrí àti Habib. Agbẹnusọ fún àjọ náà, Fẹ́mi Babáfẹ́mi, ló fìdí èyí múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 12 oṣù yìí. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 2:30 òru ọjọ́ Etí Friday, ọjọ́ 10 oṣù kẹta yìí làwọn òṣìṣẹ́ àjọ National Drug Law Enforcement Agency ya wọnú oko igbó náà, wọ́n sì bá baálẹ̀ Akínọlá àtàwọn ọmọọṣẹ́ rẹ̀ méjì níbẹ̀. Ni àwọn ẹ̀ṣọ́ náà bá mú Akínọlá àtàwọn ọmọọṣẹ́ rẹ̀ méjì ọ̀hún, Àríkúyẹrí Abdulrahman, ẹni ọdún 23, àti Habib Ológun, ẹni ọdún 25, nínú ahéré kan tí wọ́n fara pamọ́ sí nítòsí oko ọ̀gbìn igbó ọ̀hún. Babafẹ́mi ní nínú ìfọ̀rọ̀wérọ̀ àwọn pẹ̀lú Akínọlá ló ti jẹ́wọ́ fáwọn pé òun gan ni baálé abúlé Kájọlà, èyí tó wà nítòsí ibi tó ti ń ṣe ọ̀gbìn igbó gbíngbìn ọ̀hún. Ọ̀nà mẹ́ta ní oko igbó ọ̀hún, èyí tó fẹ́rẹ̀ẹ́ tó bí 40 sáré ilẹ̀ wà. Gbogbo rẹ̀ ní àjọ NDLEA láwọn ti dáná sun pátápátá lóru mọ́jú ọjọ́ náà. Títí dàsìkò yìí làwọn mẹ́tẹ̀ẹ̀ta sì wà lákọlò àjọ NDLEA níbi tí wọ́n ti ń báṣẹ́ ìwádìí lọ. Wọ́n ní lẹ́yìn ìwádìí ni wọn yóò fojú wọn balẹ̀-ẹjọ́. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.